Ó ṣẹlẹ̀, Portable jáde tán fún Bobrisky, èyí nímọ̀ràn tó fún un. Ọkùnrin olórin tẹnu kì í sìn lára rẹ̀ ní Òkìkíọlá Ọmọlálọ́mí tí gbogbo èèyàn mọ̀ sí Portable ti gba ọmọkùnrin tó máa ń múra bíi obìnrin, Idris Okuneye, tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky nímọ̀ràn o. Orin ló kọ tó fi gbà á nímọ̀ràn páfi kó ronúpìwàdà. Portable ní Ọlọ́run kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, àfi kó ronúpìwàdà. Ó lè gbé ní fẹ́nikẹ́ni, ìyẹn ẹlẹ́ṣẹ̀ tí ò ronúpìwàdà. Portable ní kí Bobrisky má lọ́ọ́ pokùnso o, nítorí tó bá tún kú, inú iná ló máa wọ̀. Ó lọ́lọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o, kí Bobrisky ronúpìwàdà ló dáa. Portable ní gbogbo nǹkan tó ń fèsì yẹn, tó bá ronúpìwàdà, ó máa jèrè ayé, ṣùgbọ́n tí ò bá ronúpìwàdà, àparò kò ronúpìwàdà ló fi parò. Ìmọ̀ràn Portable kò ṣẹ̀yìn ọ̀rọ̀ kan tọmọkùnrin tó máa ń ṣe bí obìnrin yìí kọ sórí ìkànnì rẹ̀ láìpẹ́ yìí pé mi ò ronú nípa kéèyàn bínú para ẹ̀ rí láyé mi, ṣùgbọ́n ní báyìí ọ̀rọ̀ náà ń wá sórí mi nígbà tí mo róhun téèyàn kan ń ṣe fẹ́lẹ́ran ara ẹgbẹ́ ẹ̀ láti fà wọ́n wá sílẹ̀ ní tipátipá nítorí wọn ò fẹ́ràn onítọ̀hún. Mi ò nílò ìdárò látọ̀dọ̀ ẹnikẹ́ni o. Àwọn èèyàn tí mo lè nídàárò wọn làwọn òbí mi, ṣùgbọ́n ta ló fẹ́ẹ́ jà fún ọ? Ṣọ̀rẹ́ ni ẹ̀yin abínú ẹni, ẹ ṣàṣeyọrí lórí eléyìí o. Òjọ̀pọ̀rọ̀ yìí ni Portable rí tó fi ń gba Bobrisky nímọ̀ràn pé kó ronúpìwàdà. Ó ní ronúpìwàdà ló nílò, kì í ṣerú ìgbésẹ̀ tó fẹ́ẹ́ gbé yìí. Tẹ́ ò bá gbàgbé, Portable ti fìgbà kan wọ stúdíò nítorí Bobrisky tó sì ṣàwo orin fún un lásìkò tí wàhálà kan wáyé láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n kò tí ì ṣàwo orin fún un lọ́wọ́ yìí o, ìmọ̀ràn ló kàn gbà á.